Ẹ̀yin èèyàn, bó lójú ọjọ́ ṣe rí? Ẹ wò ó, eléyìí ó tún fẹ́ funny díẹ̀. Ṣé mọ̀ wípé foreign reserve Nàìjíríà, wọ́n ti lọ fi ṣe collateral, wọ́n ti fi yáwó? Ọmọ tán tí ìbí gan yóò sọnù gbèsè tó wà nílẹ̀. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti lọ fi yáwó. Ṣe rí, mo kàn fẹ́ gbìyànjú àṣírí leléyìí. Ṣe rí àwọn Nigerian paper, àwọn kan ó lójú àwọn ìròyìn tí wọ́n ń gbé o, ìròyìn tí yóò bá fà á tí NCC máa fi, tí wọ́n fi revoke, ìyẹn ni pé tí wọ́n fi gba license wọn pé àlẹ́ àníjẹ́ ṣiṣẹ́ mọ́, wọn ò ní gbé. Ṣùgbọ́n àwọn ìwé ìròyìn kan wà tí wọ́n lákàkì tó jẹ́ pé wọ́n máa ń gbìyànjú. Màá gbìyànjú láti ṣàlàyé àwọn kankan fún yín. Báwo làṣírí ṣe tú? Now, Central Bank gangan fúnra wọn, wọ́n gbé ètò ìṣúná ìnáwó Central Bank látọdún 2015 náà ti post kìíní yẹn, náà ti jẹ́ kí gbogbo ayé rí last. Bọ̀ lọ́dún yìí wọ́n wá post yẹ ti 2002 ní o. Ibẹ̀ làṣírí ti wá tún wípé Nàìjíríà ti lọ yáwó lọ́wọ́ àwọn báǹkì òkèèrè kan. Kí dẹ̀ ní condition, kí ni collateral tí wọ́n fi rówó gbàǹgbà yẹn? Wọ́n ní foreign reserve, ìyẹn owó tí Nàìjíríà ń tọ́jú, kì í ṣe náírà o, dọ́là ni o, tí wọ́n ń tọ́jú sí òkè òkun bí o àjẹkù, owó àjẹkù, owó yẹn náà wọ́n ti fi yáwó. Àwọn òwò wa ló wà ń di ẹ̀, ẹ̀yìn èèyàn, àwọn ló wà ń di ẹ̀, àwọn ni àwọn tó wà ń di ẹ̀. Now, kí ló jẹ́ kí màmá mú kiri wá? Ṣe rí i pé bí àṣà àwọn guys wọ́n ní, "Ah, ṣé you dey play na play, you dey play na play?" Àwọn èèyàn tí ń ṣeré jù ìjọba Nàìjíríà, wọ́n ń ṣeré gan. Ẹ má mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ pera wọn níjọba, jokers ló pọ̀ nínú gbogbo wọn. Now, ó níbi tí mò ń bọ̀ o. Ìjọba dé, ẹ mọ àwọn tí gbogbo ọrọ̀ Nàìjíríà wà lọ́wọ́ wọn, ẹ mọ ibi tán kó sí, ẹ mọ̀ wọn, ẹ ẹ̀dẹ̀ wọn gbé gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Máa tún nǹkan kan hàn yín, ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ àṣírí bá ṣe fi foreign reserve, bá ṣe fi yáwó, ẹ máa bọ̀, wọ́n yànnà náà.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó ní ìkáyé.
Ìtura
Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, ká pọ́n ẹ̀kọ́, ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Ẹ jẹ́ sáré kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin followers wa lórí ìkànnì yìí, mo kí gbogbo yín. Bó lójọ́jọ́ ṣe rí ọ̀dọ̀dọ̀ bí ẹ lágbára Ọlọ́run, Nàìjíríà ò ní bá yín láṣẹ Èdùmàrè. Nàìjíríà ò ní bá wa lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan, foreign reserve, wọ́n fi ṣe kíni? Wọ́n fi yáwó. Bó o làṣírí ṣe tú, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ báwọn ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé a gbọ́dọ̀ máa gbìyànjú láti máa mọ̀ o, torí ẹlòmíì á ní kò kan, kò kan à ó kàn ẹ́, o gbọ́dọ̀ mọ̀. So far tó ṣì wà nù Nàìjíríà, you must know àwọn nǹkan kan. Now, ẹ rí i pé ńgbà tí ààrẹ Tinubu dé, àwọn kan ń pariwo wípé Tó bá jẹ́ pé truly pé ìjọba is serious, ó really mọ tí wọ́n ń ṣe and they want to change Nigeria. Tẹ́ bá dẹ̀ wò, with what we are seeing, I don't see any serious sign pé they are ready to do the right thing, because àwọn nǹkan tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe ni wọ́n ṣe. Àwọn èèyàn kan ló fi Nàìjíríà yáwó, àwọn èèyàn kan ló fi foreign reserve yáwó. Ẹ wá mọ̀ gbọ́ o, wọ́n wá ka àwọn gbèsè yẹn lóríṣiríṣi. Àwọn báǹkì tí wọ́n jẹ lówó, àwọn báǹkì Amẹ́ríkà kan wà ńbẹ̀, àwọn iléeṣẹ́ ńláńlá kan náà ó wà ńbẹ̀ tí wọ́n jẹ lówó. Kí wá náà fi ṣe nídúró owó yẹn bí ìpele mẹ́ta ni o, kì í ṣowó kékeré o. Now, màá bẹ̀rẹ̀ sí ní máa àwọn èèyàn tí wọ́n àwọn èèyàn ń para lórí Twitter wípé if truly ààrẹ Tinubu bá mọ tó ń ṣe ni pé Buhari ó gbọ́dọ̀ ti gbé e, because all this gbèsè tá à ń pariwo, tá à ń pariwo, tá à ń sọ̀rọ̀ yìí, tá ló lọ yáwó yẹn? Is Buhari government. Kí ni wọ́n fowó yẹn ṣe? Nowhere to be found. There was a time tó jẹ́ pé ẹ rí i pé the reason why tó fẹ́ jẹ́ pọ́rọ̀ Emefiele ò lè fẹ́ lójútùú rè. Ṣé mọ̀ pé bàbá sọ nǹkan kan wípé èrò mi tó ń jó nísàlẹ̀ odò onílù ẹ̀, èrò mi tó ń jó lórí omi onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. There was a time in this Nigeria tó jẹ́ pé wọ́n ń print owó tíjọba fi ń san salary, tí wọ́n fi ń ṣe àwọn nǹkan kan ni. Wọ́n wá ń print owó náà fi ń sanwó oṣù, náà fi ń san kíni, torí gbèsè ti ṣe kíni, gbèsè ti pọ̀, wọn àdẹ̀ lè cope mọ́. I know what I'm saying. Ó láwọn akọ̀ròyìn kan tí wọ́n gbé ńgbà yẹn tí wọ́n ń pariwo pé wọ́n máa ń print owó mà ní, wípé àfàìmọ̀ kọ́rọ̀ Nàìjíríà wọ́n dàbí orílẹ̀-èdè kan, bóyá Zambia ni, tó wọ́n ya èèyàn tó pé ẹ mọ̀ owó yìí títì, àwọn èèyàn kan tí owó yẹn ibi tó useless dé, àwọn èèyàn ò mú gan mọ́ torí kò nítumọ̀. Owó wà ń gbòòrò báyìí tán tó tí ò nítumọ̀. Bí ọ̀rọ̀ Nàìjíríà ń bọ̀ wá bẹ́ẹ̀. Now, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní ń para lórí Twitter wípé if truly tó wáyé pé ààrẹ Tinubu really fẹ́ ṣiṣẹ́ ni, ààrẹ mọ tó máa ṣe, wípé the first thing tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe ni wípé ìjọba tó gbéjọba lẹ̀, kí wọ́n kọ́kọ́ probe ẹ̀. Ta dẹ̀ lọ́ fẹ́ probe? Buhari, Emefiele. Wọ́n kàn gbé Emefiele, wọ́n fi pamọ́ ni. Kí ló dé tán fi Emefiele pamọ́? Emefiele nìkan kọ́ ló ṣe gbogbo tó ṣe. Àwọn èèyàn kan ló tì í láyà pé go ahead. Àwọn èèyàn kan ni wọ́n lò ó ni wọ́n fi kó owó. Àwọn èèyàn kan ni wọ́n lò ó. It's a pity, but it's unfortunate. Kí wàhálà tó ń rí náà ara wọn Senate, we've transfer money to your ntari nìyẹn, to your account so that you can enjoy your holiday. Oh, no, no, no. I withdraw that statement. I've sent a prayer to your mailbox so that you can enjoy your holiday. Can you see? N tá à ń rí nìyẹn. Ohun tá à ń rí ni wípé wọ́n fẹ́ fi 70 billion sí palliatives. Ohun tá à ń rí ni wípé wọ́n fi 40 billion fi ra car, àwọn mọ́tò àtọ́tàdànù, ìyẹn bulletproof cars. Now, kí wàá lówó, bó o ni wọ́n ṣe ṣe? Wọ́n porúkọ orúkọ iléeṣẹ́ kan, àwọn US based companies ni, the Goldman Sachs Group, wọ́n jẹ ìyẹn náà lówó, and J Morgan Chase and Co. Owó tí wọ́n jẹ àwọn company méjèèjì yẹn, wọ́n jẹ wọ́n ní $13.8 billion. Kì í ṣe náírà o, dollars ni wọ́n jẹ wọ́n. Ìyẹn ìkan. Tẹ́ bá calculate owó yẹn, tẹ́ ṣe padà sówó Nàìjíríà, the money is 10.6 trillion. Trillion ni, kì í ṣe billion o, trillion naira. Now, àwọn èèyàn wá ń sọ oríṣiríṣiríṣiríṣi ọ̀rọ̀, wọ́n ń sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó yìí. Kí ni wọ́n fi owó yẹn ṣe? Ó dé level kan, àwọn onímọ̀ nípa ètò ọrọ̀ ajé, ìṣirò owó, gbogbo ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣe rí owó tí Nàìjíríà jẹ yìí, owó tí Nàìjíríà jẹ yìí, torí nǹkan tó wà yìí, ẹ lè ẹ̀yin gan lọ sí CBN pay website, ẹ rí ń bẹ̀ àwọn company tí wọ́n jẹ lówó yẹn. Kì í ṣe pá ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀, fact ni. Tẹ bá rẹ tẹ́mi gbé nǹkan kan, mi ò ní wá kí wọ́n máa sọ tójú òtò àbí tá a lè mú evidence ẹ̀ jáde. Ó wà lórí website wọn bí táwọn náà wọ́n deny ẹ̀ páwọn ò jẹ gbèsè. Now, àwọn onímọ̀ ìṣirò owó, wọ́n wá ń sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ṣé rí owó tí Nàìjíríà jẹ yìí, pé style style, pé àwọn ò trust wọn, pé n tí wọ́n fi ṣe collateral foreign reserve ni, wípé tí wọ́n bá yọ gbèsè yìí tó kù ńbẹ̀, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí dọ́là ń lọ sókè, dọ́là ń lọ sókè. Ẹ rí i pé gbàtà rẹ̀ Tinubu dé, Wọ́n ní kó má sí, kí ni wọ́n ń pè é? Wọ́n ní kó má sí, ẹ mọ̀ pé oríṣiríṣi windows ló wà nígbà yẹn. Black market wà, ọ̀tọ̀ ní official rate, ọ̀tọ̀ ní. Wọ́n ní okay, kí everybody máa ra dollar ní the same price. Ẹni wàá wà tìgbà yẹn, ìgbà yẹn ló ti ń lọ sókè, tó ti ń lọ sókè. Kí ló fà á? Wàhálà táwọn ìjọba Buhari ti dálẹ̀ kan tó lọ òun ló fà á, torí tí Nàìjíríà ní ní foreign reserve, agbára ẹ̀ ò gbé rí owó yẹn. Owó dọ́là tí ó ń wọlé sí Nàìjíríà kò tó nǹkan kan. Foreign reserve sì ti ṣe kíni, ó ti lọlẹ̀. Kódà àwọn onímọ̀ sí owó, wọ́n ní ṣé ẹ rí gbèsè tí Nàìjíríà jẹ yìí, wípé 40.7% of foreign reserve Nàìjíríà wípé ní ó bá lọ tó bá yọ kù mẹ́ta, kí ló kù? Ẹ rí i pé ọ̀ràn táwọn ará bí dálẹ̀, àwọn ọ̀ràn tí wọ́n tí ì bí wọ́n á san. Now, àwọn báǹkì kan tí wọ́n ń sọ yìí o, eléyìí ó ṣe ti gbèsè World Bank o, gbèsè World Bank bẹ́ẹ̀ o, IMF ń bẹ́ẹ̀ o, ti China ń bẹ́ẹ̀ o, àwọn local debt náà ń bẹ́ẹ̀ o. Now, if truly tíjọba ẹ bá ready wípé wọ́n fẹ́ ṣe dáadáa, yes, pé wọ́n really fẹ́ ṣe dáadáa, now, ṣé bíbí kan làwọn owó ìwà wọ́n kó sáwọn ibì kan ni wọ́n ò tí ì ná. Now, ẹ dẹ̀ mọ àwọn tó wà nídìí ẹ̀ tí wọ́n dá wàhálà ilẹ̀. Ṣé bí the easiest way ní kẹ́sẹ̀ kéde, ẹ kó gbogbo wọn, ibo lẹ kówó sí? Àtẹni tó járe wọn Buhari, ẹ kó gbogbo wọn náà. But ibi tẹ́ ẹ ti máa mọ̀ wípé this àwọn ìjọba ọwọ́ ń kanwọ́ bíi pàdípàdí òun ni wọ́n ń ṣe at the expense of àwọn ọmọ aráàlú. Ṣebí recently ẹ̀ tún gbọ́ pọ́n tó ní wọ́n fowó kówó epo. Now, pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń bá lọ, ẹ mọ gbogbo àwọn tí wọ́n dáràn yìí lẹ̀ náà bó ẹ mọ tó fọ́nì. Ṣé ẹ gbọ́ nǹkan kan pé wọ́n probe ìjọba Buhari? No. Lẹ́yìn pé ẹ̀kan gbọ́ wípé wọ́n ṣe kí ni, wọ́n mú Emefiele, wọ́n fi bá wa, wọ́n fi sí detention. Àwọn òwúrẹ́ tó gbọ́ tán mú gbogbo àwọn mínísítà tó yẹ pé ọ̀daràn ló pọ̀ jù ní gbogbo wọn, olè ló pọ̀ jù ní gbogbo. Ṣé ẹ gbọ́ kán mẹ́nìmọ̀dì nínú wọn? Ẹ tún wá wà àwọn tá a tún wá ń rí, àwọn tá a tún wá ń rí as a minister, ṣé bẹ́ẹ̀ tó ráwọn tó tún kó dé, which means wípé the same thing náà ni. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ àwọn olóṣèlú, nǹkan tá à ń sọ yìí kò ní dùn mọ́ wọn nú. Yes, òótọ́ ọ̀rọ̀ ni. With the situation of the things, ṣé yàtọ̀ kankan wà sáwọn tó wá ń pariwo wípé kò sọ yìí nǹkan kan tí ìjọba ẹ fẹ́ fà pèsè ṣe? Are they lying? Just look at it. Odidi foreign reserve, odidi orílẹ̀-èdè, ẹ̀yin méjì kan, ẹ dẹ̀ lọ ṣe kíni, ẹ dẹ̀ lọ fi yáwó. Àwọn aráàlú wa ń suffer, aráàlú ń jìyà. Gbèsè yẹn wà mẹ́wọ̀n tí ì rí yanjú. Tẹ́ ẹ bá lọ sí Business Day, ẹ lọ sí orí website wọn, details gbogbo ẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn onímọ̀ sí owó gbogbo wọn wá ń sọ̀rọ̀ lórí ẹ̀. Gbèsè yẹn nípele nípele ni, ìpele nípele ló wà ń bẹ̀. Ìkan wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, $34.1 billion ní ìkan bẹ, 7 billion ìkan bẹ, 6.3 billion. Bó ṣe wà ń bẹ̀ nípele nípele nìyẹn. Bó ṣe wà ń bẹ̀ nípele nípele nìyẹn. Ẹ wá bí mi ní ìbéèrè kan: èló gẹ́gẹ́ ní gbogbo foreign reserve tí Nàìjíríà ní? Just 34.1 billion. Wọ́n wá ní that 34.1 billion yẹn, 40.7% of it ó ti lọ. Ṣe bẹ́ẹ̀ rí? Was it not last week owó náírà máa fẹ́ wọ ₦1,000 per dollar? Ẹ wá gbogbo nǹkan bó ṣe wọ́n gógó. Ẹ wo kíni, ẹ wo gbogbo nǹkan bó ṣe wọ́n gógó. Èèyàn mélòó ni wọ́n ti gbé? Ẹ wá wọ àwọn onímọ̀ ìṣirò owó lóríṣiríṣi tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé wọ́n fi foreign reserve Nàìjíríà, wọ́n fi yáwó. Senior treasury officer from bank and portfolio manager are telling me that they don't trust the numbers the CBN is stating as the official foreign reserve position. Ẹ get it sọ. They are claiming that foreign reserve Nigeria tó wà wọ́n ní pé $34.1 billion ni. Àwọn yẹn sọ pé àwọn ò gbàgbọ́, pé irọ́ ni, wípé wọn ò the real thing wọ́n ṣe kí ni wọ́n sọ pé ara ẹ̀ wọ́n ti fi dí gbèsè, which is 40.7%. Ẹlòmíràn tó sọ̀rọ̀, àìmọye àwọn èèyàn tí wọ́n ti ń sọ̀rọ̀ káàkiri lórí ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá dórí Twitter, Ó ń jà rìnrìn, inú ń bí àwọn èèyàn. Mustapha Umaru, an equity research analyst at CSL Stockbroker Limited, said the latest CBN report show the future of Nigeria economy look gloomy, gloomy. Torí ẹ̀, ó máa ń dùn mí, àwọn míì wọ́n á máa fi àárò tọrọ ńlẹ̀. This thing is not working. À ń pariwo pé gbèsè ń bẹ lọ́tún lósì, ẹ wá wo tíjọba ṣe. Wọ́n tó kó àwọn mínísítà jọba, ẹ̀yin tèmi náà yẹ wá jẹun, which is pàdípàdí ni wọ́n fi ṣe. Ẹ lọ gbogbo tí wọ́n kó sí mínísítà, ìbò náà ti wá pàdípàdí, bóyá àwọn tó ṣiṣẹ́ gbà kan kà bí ìgbà tí wọ́n ẹ get ibo lè fẹ́ bá wa dé. Àwọn èèyàn wa sọ wípé ẹ kúkú jẹ́ kí kinní yìí pín, everybody máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan wá ń bínú pé sọkúsọ ni. Àwọn kan ń bínú pé sọkúsọ ni. Nígbà tí àwọn kan bá lórí láyà, gbèsè China sì ń bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé debt management ńgbà kan, wọ́n kọ́ gbàgàdàgbàgà ni pé Nàìjíríà wọn ò san gbèsè tó bó ṣe kí wọ́n máa sanwó tí wọ́n yá lọ́wọ́ China o, wípé ó dẹ̀ ní tí wọ́n fi dúró nínú agreement gbèkan tó yáwó, ó ní bọ́sẹ̀ ni wọ́n máa máa san, kí dẹ̀ náà fi dúró.
Mo ti mọ ilé iṣẹ́ kan tó gbà.
Mo ti mọ wọ́n.
Ilé iṣẹ́ kan tó làmìlaka.
Ilé iṣẹ́ alálùbáríkà.
Ilé iṣẹ́ kan tó ní ìkáyé.
Ìtura
Mojísọ́lá Pouch yìí ga jù.
Bẹ́ẹ̀ ni o, ká pọ́n ẹ̀kọ́, ká pọ́n èkuru, ká pọ́n mọ́ínmọ́ín, ó ti kú òǹtà ná. Mojísọ́lá Pouch ti rí àrà ọ̀tọ̀ tuntun wọ̀lú lọ́nà ìgbàlódé láti gbé àwọn oúnjẹ wa lárugẹ bíi mọ́ínmọ́ín, ẹ̀kọ́ agidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mojísọ́lá Pouch ti wọ̀lú ìrédè. Bẹ́ẹ̀ sì ni gbogbo ohun èlò Mojísọ́lá fún oúnjẹ kò ní èròjà tó lè ṣara ní jàǹbá rárá o. Àti wípé Mojísọ́lá Pouch ń wá alágbàtà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada àti ní gbogbo Europe pátápátá. Iléeṣẹ́ Mojísọ́lá Pouch wà nílùú Chicago. Ẹ sì lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa tàbí àwọn ẹ̀rọ ayélujára wa, ìyẹn www.mojisolacookingpouch.com tàbí mojisolacookingpouch@usa.com. MJ Pouch lẹ́ ó ti kàn sí wa lórí Instagram. Ẹ lè pe Mojísọ́lá Pouch sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 872 314 6127. Ẹ̀gbọ́n lẹ́ẹ̀kan sí: +1 872 314 6127. Mojísọ́lá Pouch, ìrọ̀rùn fún ṣíṣe àpọ́nlé oúnjẹ lọ́nà ìgbàlódé.
Mojísọ́lá Pouch yìí ga jù.
Gbàgbé most of àwọn property ńláńlá tó jẹ́ ti federal nílùú tẹ́ ń wò pé eléyìí Nàìjíríà ló ní, most of it are not Nigerians, torí gbèsè tí wọ́n jẹ́lẹ̀, are they paying the gbèsè? Ẹ tún wá wo tuntun yìí tí wọ́n tún wá post jáde. Ṣe bí wọ́n kàn sọ eléyìí ní sáà rí lìbọn rédí, ṣé bó làwọn kan ti counter ẹ̀ wípé àwọn ò trust wọn, àwọn ò trust wọn. If possible, tó bá jẹ́ pé ní South Africa ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀ yẹn, Jacob Zuma, gbogbo àwọn past president wọn, ó ṣẹ̀wọ̀n, wọn ló lu jìbìtì, ó náwó bí ó ṣe yẹ kó náwó, wọ́n ṣe kí ni, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n sásẹ́wọ̀n. Now mélòó mélòó ẹ get? Ṣùgbọ́n ní Nàìjíríà náà, àwọn kan anointed people ni wọ́n, touch not ni wọ́n, wọ́n ṣe fọwọ́ kan. Ọ̀nà wàá dà tí ìlú ó fi rojú, ọ̀nà dà tí ìlú fi fẹ́ dà. Nígbà tí just àwọn ordinary people, àwọn èèyàn, àwọn citizen lásán, tẹlómi ní tẹlómi ìyẹn tí ń bẹ ní nkẹ́ ẹlòmíì ó ju 200 billion lọ, kí ló fẹ́ fi ṣe? Ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí, ẹ̀ẹ́dẹ̀ gbé wọn, kẹ́ fojú wọn hàn gbogbo ayé báwọn tó sọ yín sí kólóbó rèé o, kẹ́ fojú wọn gbogbo ayé báwọn tó jẹ́ kẹ́ máa ra epo lọ́wọ́n, àwọn tó jẹ́ kẹ́ máa jìyà rèé o. Wáyì tí wọ́n ṣe gbé gbogbo wọn, kí wọ́n gba gbogbo property wọn, kí wọ́n sọ mí sẹ́wọ̀n ayérayé? They are not ready. That willingness to let Nigeria become good is not there. Automatically, kankan irú kankan kan náà ní gbogbo ẹ̀. Foreign reserve, wọ́n ti fi yáwó, wọ́n ṣe kí ni, wọ́n yìí ti fi yáwó. Ọ̀nà jẹ́ Ọlọ́run kókó, Ọlọ́run kókó kókó àwọn èèyàn yọ bí tí eléyìí tó dé báyìí. Eléyìí ó lágbára. JP Morgan, wọ́n jẹ wọ́n lówó, wọ́n jẹ wọ́n lówó. Ìkan bẹ 7 billion, ìkan bẹ tí Iléeṣẹ́ tó pè ní Goldman Sachs, ìyẹn $500 million, ìyẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Another one kan náà tó ń bẹ, wọ́n tún pè yẹn ní 6.3 billion. Wọ́n wá jẹun gbogbo ẹ̀ pọ̀, more than 10 trillion naira ní gbèsè tí wọ́n fẹ́ jẹ, tí wọ́n fẹ́ san. Nígbà tí CBN máa ṣe gbogbo, wọ́n ní àwọn jèrè ní ọdún 2022 pé they realize more than 100 billion gbèsè. No sanwó gain yẹn, má bínú o, gbèsè 10 trillion wà nílẹ̀ plus. Wọ́n dẹ̀ láwọn jèrè 100 billion. Ẹ̀ wọ́n jèrè. Ah, I laugh, mo laugh ní Chinese. Ti Chinese ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, IMF ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, World Bank ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Now àwọn kan wá dé, wọ́n láwọn ti ṣe screening àwọn ministers tán, wọ́n ti ṣe tán, àwọn fẹ́ lọ sí recess, àwọn fẹ́ lọ sinmi. Ok, kẹ́tù fẹ́ lọ sinmi yẹn, holiday bonus, holiday owó. Wọ́n ní, "I have sent money to your account, kẹ́ lọ fi ṣe holiday." Àwọn aráàlú dẹ̀ ńlá ńlá sí, ebi ń pa wọ́n, wọ́n ń kérora, ẹ̀ ń bímọ méjì gan ń pariwo. Owó oṣù wọn ń bẹ ń bẹ, sleeping allowance ń bẹ ń bẹ, sleeping allowance wà, paper allowance wà, telephone allowance wà, wardrobe allowance wà, calling allowance wà, slippers allowance, gbogbo allowance sì ṣe kéde ó lọ lóríṣiríṣi, sitting allowance wà. Tó bá wá yá, ẹ máa sọ pé àwọn fẹ́ tún lù ṣe. Ṣé ìlú tó fẹ́ tún ṣe rè? Wọ́n yẹ wọn lẹ́nu kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ mọ́ sinmi, kẹ́ mọ́ farada, ọmọ òjẹ́ mọ́ farada o. Kí ni sign eléyìí túmọ̀ sí? Sign eléyìí, kí ló ń sọ fún wa? Ẹ wo, àwọn ọmọ sọ tiwa níwọ̀nba tá a bá mọ̀, tá a rí. Gbogbo tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá dé Business Day, ó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí website Central Bank gan, ó wà ńbẹ̀. Àwọn ìwé ìròyìn kankan gbogbo ń gbé, they try to explain. Àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ economy, ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ owó, gbogbo ẹ̀, majority wọn, they've started speaking. Ẹ̀ka tí ẹ jẹ́ gbìyànjú kí n sọ, kẹ́ rí comment àwọn èèyàn kan, kẹ́ rí comment àwọn ẹ, máa kà fún yín, máa kà fún yín, kẹ́ wá wo àwọn èèyàn bá ṣe ń para lórí Twitter. Yẹn ká díẹ̀ díẹ̀ fún yín. Ẹnìkan kálu àjà bí ajá dẹ̀ ni, bí ajá sí ni, ẹ má bínú. Ó ní, "Who owns FX reserve? CBN." Ìyẹn ni pé foreign reserve wa, ta ló ní? CBN. Who spent FX reserve? CBN. Spend on what? Defending naira. Ẹ máa gbọ́. Why did Nigeria need defending? Because it was weak. Yes, they have to defend naira torí pé ó ṣe kí ni? Ó weak. Tẹ́ ẹ bá gbàgbé, láyé Emefiele, èló ni wọ́n ní official rate? ₦469 to $1. Wọ́n wá ní láti mọ fowó ṣe kí ni? Why was naira weak? Many reasons, but a big reason was the CBN printed 23 trillion for Buhari to spend at will without. Ṣé ń gbọ́ mi o? Ọlọ́run gbọ́. Nàìjíríà, Nàìjíríà tán, after à ń tàn án lóko. Ṣé mọ̀ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ tó ẹ̀ ṣe something, ṣé mọ̀ pé onírọ́ ló máa lẹ́rìí ń wà lọ́rùn mí nǹkan tí ẹ̀rí lè tẹ́lẹ̀? Ẹ lọ sórí Twitter, ẹ kàn béèrè lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n ní owó tí wọ́n print fún ààrẹ Buhari tó lọ, ẹ get, torí pé wọ́n ní kò sówó, wọn rówó nágbọ́n mọ́, bọ́jẹ̀tì ò sí, gbogbo bọ́jẹ̀tì tí wọ́n ṣe, gbèsè ni wọ́n fi service. It's not that they are paying the gbèsè, they are using the money to service the gbèsè. Now they say they printed 23 trillion for ex-president. Well, National Assembly and Debt Management Office. So the CBN printed 23 trillion that made the naira lose value. Then same CBN used foreign reserves to prop up the naira they were weakened. Ṣé ti gbọ́? Kí ló dé tí náírà ọ̀kan tí ẹ̀ wá nítumọ̀ mọ́, tí ò nítumọ̀ mọ́ rárá? Torí wípé wọ́n lọ print owó, wọ́n kàn ná bó ṣe wù wọ́n, ná bó ṣe wù wọ́n ni. Owó tí bọ́jẹ̀tì tí wọ́n realize nínú owó tí wọ́n ń gbà lórí tax, tí wọ́n ń gbà lọ́wọ́ yín, tí wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n fi yẹn ṣe kíni, wọ́n fi ń service gbèsè. Wọ́n wá lọ ṣe kíni, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní print owó, wọ́n wá náwó yẹn láyà lòlù. Òun ló ba iye náírà, òun ló ṣe kíni, òun ló ba iye náírà jẹ́. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ mọ̀, but they will not talk about this, torí òótọ́ ọ̀rọ̀ tó ṣe kíni, tó lágbára ni. Now, ó yẹ kẹ́ ẹ máa wà wọ́n, kẹ́ ẹ máa wondering pé wá ìtọ́rọ̀ owó ṣe wo tí náírà ṣe wá rí báyìí, tó wá rí báyìí, tí ò wá nítumọ̀ mọ́, ojoojúmọ́ ló ń ṣe kíni. Ẹ wọ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n. Ta ló bà náírà jẹ́? CBN. Ta ló ní foreign reserve? CBN. Ta ló lọ print owó? CBN. Ta ló fowó defend, ló ń fi náírà defend, ló ń defend náírà kó má bàa bàjẹ́? CBN. Lọ́ndà ta ni? Lọ́ndà ààrẹ Buhari. Ta ni governor? Emefiele. Ibo làwọn yẹ káwọn méjèèjì wà? It's a pity for a man that fell in the pit and nobody to pit him out. Gbogbo ẹni tí mo sọ ìbára ìbò sọ, ẹ bá ń correct ọmọ Yorùbá níbi mi ò fi bẹ́ẹ̀ gbé ẹgẹ́ẹ̀tì, ẹ má bínú. Ìbárí èbó sọ, ẹ má bínú. It's a pity. Ah, it's a pity, it's a pity. Ẹ wo gòbé wà. Kí ni mo sọ? Gòbé wà. Ẹ mọ̀ tí ibi tẹ́rù ti ń bà èmi. Ẹ wà àgbà tó ń sọ pé Nàìjíríà ò dáa, kí n tó gbọ́n jù náà tó sọ pé Nàìjíríà ò dáa. Ẹ wo ẹ̀ka tiẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo tọ́ ọmọ ọdún mélòó? Nàìjíríà ò dáa. Èmi náà ti bímọ, ẹ̀yin náà ti bímọ, gbogbo yín ti bímọ. Kí wá ló fẹ́ jẹ́ èrè? Kí ló fẹ́ jẹ́ ìpín àwọn ọmọ yẹn lọ́la? Gbèsè sì ló kúnlẹ̀ àwọn ọmọ tí ò bá wọn náwó lọ́lọ́sà ló wà. Ẹ wo àpọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ òfin ni kò ká gbọ́n yẹn bá ń ṣí àyẹ̀ bá ń pín ìṣíní èrè káwọn èèyàn máa bó ṣe ń lọ. Wọ́n ti fi Nàìjíríà yáwó. Olùyọ̀ bá kàn ń gbàdúrà. Ẹ bàbá ní ká Bíbélì ní ká máa gbàdúrà fún orílẹ̀-èdè wa. Ebi àbá ń gbàdúrà fún Nàìjíríà ní ṣé èyí ṣe pé àwọn ìsìtẹ́mà. Ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n járe tó bá àwọn ọlọ́gbọ́n lọ̀rọ̀ tèmi máa ń yé ẹgẹ́ ọlọ́gbọ́n ni, ṣùgbọ́n àwọn àṣírí tó bá yẹ ká máa tú, á máa tú. Ẹ ṣe bí aṣíwájú ti gbàjọba ń ṣe ẹ jẹ́ àwọn owó ẹ̀mí ìṣòro. No problem, no problem. Off your mic, off your èmi ẹ̀rí gbogbo drama lórí. Off your mic, off your mic. May God help us. Ọba ọ̀rọ̀ ká ẹ wò á tún pàdé ẹ̀yìn. Ẹ bá ń pín, ẹ bá ń ṣí àyè káwọn èèyàn mọ tó ń ṣẹlẹ̀. Láti fi Nàìjíríà yàwó àwọn ọgbọ́n ọmọ tẹ́ bílẹ̀ gbogbo wọn ni wọ́n sàn. Ọlọ́run kú ayọ̀ ni. Ẹ wo, ẹ ṣe ń darí ẹ̀yin èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá. Ẹ yóò dáa fún wa. Tòmátà bó ṣe wù kó burú tó, àwọn òrì tí wàá ṣe ọ̀nà ó dẹ̀ là fún wa. Ọlọ́run ó gbà wá, Nàìjíríà ò sì ní bá wa, kò ní bá mi, kò ní bẹ́yìn náà lágbára Ọlọ́run. Ẹ ṣé gan tẹ̀ ń wò wá. Tó bá dìgbà míì, àtúntò pàdé lórí ètò ọ̀rọ̀ tó lọ. Mọ́kàn ní kí mílè wá kẹ̀kẹ́ máa wà sí ní kọ̀ọ̀kan kẹ̀kẹ́. Ẹ̀ tẹ́ bá dẹ̀ tí follow wa lórí YouTube, ẹ follow wa kẹ́lẹ́ mo gbádùn gbogbo àwọn update àwọn lóríṣiríṣi. Bá ní lórí Facebook náà lẹ́tí wò wá tàbí TikTok, ẹ follow wa kẹta notification yìí kẹta lẹ̀. Twitter náà bẹ́ẹ̀, ẹ lọ follow wa mẹ́. Bákan náà Thread, gbogbo Instagram bẹ́ẹ̀, ẹ follow wa kẹ́lẹ́ mo gbádùn gbogbo àwọn ètò tá a ṣe. Ẹ lágbára Ọlọ́run yóò dá fún wa, orí wa sì ní gbàbọ̀dé láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ẹ ṣé o tẹ̀ ń wò wá. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV Táwọn ayé ń wò.